À ń gbà kéré ẹ, ọmọ èké a máa wá kú kiri. Ọlọ́run ọba mi ló dá ẹ̀mí wa sí títí dàkókò yìí. Ńgbà dàgbà tán làṣẹ ń sá fún kú. Àmọ́ ńgbà tá a kéré, a máa ń wá kú kiri, ikú sì kọ̀kọ̀ pa wá. Àbẹ́rẹ́ rí nǹkan. Ibẹ̀ mo ti mẹ́nu bà àbá tí mo ń jura wá nù táyà tá a máa yíra wa káàkiri. A lọ rè wá táyà ńlá kan gbàǹgbà báyìí. A wà kó nù táyà. Abọ́ládé ọ̀sọ́ máa yí mi. Tó bá ti yí mi díẹ̀, èmi náà bọ̀ lẹ̀ nínú táyà, èmi náà wà ìwà onókòó bẹ̀, ìwà tó máa yí. Àwọn eré gele ẹ mà àwọn bọ́rìsì kan báyìí tá a máa ń lọ rèé mọ́ àmú pákó, a rọra àgbẹ̀ àfàdá gbẹ níbi ọwọ́ iwájú díẹ̀ báyìí. A lọ rèé yọ irin péèlì àwọn màmá wa, a lọ sa bọ́rìsì ní ọ̀dọ̀ àwọn mẹ́kò. A tún àákan a sá to gbogbo ẹ̀ pọ̀, bọ́rìsì méjì lẹ́yìn ẹyọ kan wájú. Ara àwọn àwòkọ́ṣe èyí tí wọ́n wò tí wọ́n fi ṣẹ̀dá márúwá nísìnyí nù. Àwa ti ń gbé kinní ọ̀hún bọ̀, àti ń ṣe eré pọ̀ ọ̀hún bọ̀ tipẹ́tipẹ́, kẹ́ ẹ lè bá a mọ̀ pé a ti ṣeré jìnnà. Gbogbo ń tá a ti ṣe ní wọ́n padà ń bá wa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjì.
Má jẹ́ kí ìrẹsẹ̀ kó dènà àdúrà mi.
Ṣe ìrántí ṣe ń dè é? Ìmọ̀ bóyá ó ti ṣe ẹ̀yin náà rí o.
Over again.
Mo ti mo Ọlọ́run ni ò ní dá lápá nígbà ńgbà kéré.
Police and thief o.
À ń sáré kí bójú ṣe bẹ̀rẹ̀ báyìí, àwọn iṣẹ́ tí wọn ò bẹ̀ wá láàlọ́ rèé mọ́ jẹ́.
₦20.
A sáré lọ rèé mọ́ tókè torí pa afẹ́ wẹ̀ nínú òjò náà ni.
Two èkánná go one àti ìfàlẹ́ wà.
Bẹ́ẹ̀ là ń fòkì fòkìfòkì sáré kí máa wẹ̀ máa fòkè. Ẹ kò tí ẹ tí ì mọ́rú ẹ̀, gbogbo omi tẹ̀ ń gbé ẹ ti dàlàjì orí.
Àti sọnù.
Nínú òjò náà lẹ́wà, ẹ máa gbé mi báyìí, ẹ tún máa dà, ẹ tún máa rọ̀ dà sára, ẹ wàá tutù jìǹbà. Àsìkò gba bẹ́ẹ̀ bá ṣẹ̀yọ́ ara gan yóò gbóná mọ́ yín tán fàì.
Today's when pe
Àgbà wàhùrà mẹ́wèé òṣìọ́rí, a tún lè máa léra wa kí nínú òjò náà.
Stand.
Ọwọ́ lọ́dún kan ibi àti ń léra wa kí kìtàkìtà nínú òjò bí mo ti yọnu.
Divided. Mo fẹ́ ṣe.
Ìní tàn yín, mo fẹ́ lè yá ń tan báyìí.
Ṣe police and thief.
Tí mo fi ẹgọ mo bá fi dólẹ̀ gbò.
Ọba ní ká dáwọ́ jọ o, ọba ní ká.
Láàrin bí ìṣẹ́jú 5 ò lè dá dìde.
$1.
Nígbà tí wọ́n wọ́ dìde báyìí, mo lọ rèé wọ́ síbì kan ni.
Pẹlẹbẹ bàbá.
Ẹ mà àwọn ẹkún kan tẹ́ sun tẹ́ ní sun jákè tẹ́ tún máa fọwọ́ bu ẹnu báyìí. Bọ́ bá ti sẹ̀yìn náà rí, ẹ jájọ dá sí i, ẹ máa kọ́ lẹ̀ wá. Mo wá lọ rèé gọ́ kọ́nà kan. Bẹ́ẹ̀ ni mò ń wu tí mò ń wu.
Life for school.
N lè ké jákè. Bẹ́ẹ̀ ni màmá mi ń béèrè mi pé ẹ Àjàlá ńkọ́? Àwọn ọ̀rẹ́ mi wọ́n wá nawọ́ sọ́nà kọ́nà kan bí mo lọ rèé gọ́ síbẹ̀.
Let's go down.
A ti dánwò àwọn àrà tá a ti dá, àwọn bá a ṣe máa ń fi àwọ̀tẹ́lẹ̀ wa lásán tá a máa fi yí kẹ̀kẹ́ káàkiri àdúgbò. Gbogbo ibi tá a ti máa ń yí kẹ̀kẹ́ kí ń gbà náà lọ́hùn iná wàhálà ń yan tá à ń sakọ tá à ń gúngi ọrùn kọjá ń bẹ̀ ní ìsìn. Ó kàn dùn mí pé wọ́n ti wó family house ọ̀pọ̀lọpọ̀ báyìí. Àní bá a bá lọ rèé gun kẹ̀kẹ́, ẹni bá mọ Ògbómọ̀ṣọ́ ajílété dáadáa, bá a bá lọ rèé gun kẹ̀kẹ́ lọ́dọ̀ bàbá Sálà lÓgbómọ̀ṣọ́ ajílété pọ́ndógún. Bá a bá ti pẹ́ báyìí, á gbé kẹ̀kẹ́ lẹ̀ lọ́ọ̀kan báyìí ni tí bàbá ọmọ wò wá bọ̀ báyìí, á sì ju kẹ̀kẹ́ lẹ̀ lábàáfẹsẹ̀fẹ́ láàmú eré gidi. Torí bí wọ́n bá gbọ́ mú tí wọ́n mú ọ tọ́wọ́ wọn tẹ̀ ọ́, wọ́n gba aṣọ rẹ àbí wọ́n gba bàtà lẹ́sẹ̀ rẹ, àbí kò san owó pé iye mínítì tó tún fi pẹ́ hàn. Àgbà wa wúra á taari kẹ̀kẹ́ sí wọn báyìí ni, àbí bóyá lọ́gùn lọ́jà gbó ó tiẹ̀ ní bàbá ọjà gbó náà burú. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ bá ń gbọ́ mi lálẹ́ òní, Ẹ ti mọ fìwé lérò orin mi pé òótọ́ lọmọkùnrin yìí sọ.
Bó o bá ń rajà olókan bọ̀ bó o bá
Àwa tá a máa ń lọ rèé gun kẹ̀kẹ́, bàbá ọjà gbòǹburú pọ̀.
Bó o bá lọ.
Ó lọ́dún kan tèmi àtàwọn gébú tá a lọ rèé wẹ̀ lódò, wọn ò tí ì mọ̀ wẹ́wẹ̀ dáadáa ń gbà wọn. Ilé ìwé la ti kú o, a kúrò nílé ìwé lásìkò ìgbà táwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wa yòókù ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Àwa kúrò nílé ìwé, a sì lọ rèé wẹ̀ lódò. Wọ́n wá fi mí mu mi dáàrin kan, ojú mi wá pọ́n báyìí. Ìlàjì omi nínú omi tá a fi ń wẹ̀, mo ti dà gọ́gọ́ sọ́fun.
Ní jáṣọ.
Látàrí pé wọ́n ń kọ́ mi ń wẹ̀.
Wọ̀nyí aṣọ kan.
Wọ́n ì jẹ́ mọ̀. Kó tó di pé a wẹ̀ tán lódò, wọ́n ti káṣọ wa.
Ewé lóró sẹ́.
Aṣọ iléèwé ni o.
Aṣọ lóró ewé lóró sẹ́.
Kó tó di pa ara padà lásọ gbà lọ́jọ́ wọ́n nà wá o. Àwọn bàbá kan, bàbá odò là máa ń pè é, bàbá ti rí wọn báyìí á mèrè ni. Àmọ́ torí pé wọ́n ti káṣọ wò já lè méré, wọ́n ti sọ wa pé gbogbo wa ti wọnú omi dáadáa. Ẹ sì mọ̀ pé àwọn pèpéle tí odò báyìí là máa ń bọ̀ sọ́kọ́. Nígbà bá jáde báyìí láàṣẹ funfun, láàṣẹ funfun. Ẹni bá ti wẹ̀ dáadáa dáadáa nínú odò, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹ tún lè ṣèṣe nínú odò náà? Àwọn ọ̀pálámbá tó wà nínú odò, ẹ ti fẹsẹ̀ bẹ, ẹ ní mọ̀ pé ó ti bẹ́ yín gan. Ńgbẹ́ bá jáde kúrò nínú omi ńlẹ́sẹ̀ tó rí àwọn ọgbẹ́ tí kinní ọ̀hún tó iṣẹ́ tí àwọn kinní tó ti ṣe fún yín. Ọmọ èké ha àgbà wàá búra ń bèwé òṣìọ́rí. Ǹjẹ́ ẹ tiẹ̀ sì rántí àwọn èèyàn yín báyìí tẹ́ ẹ jọ ṣe kékeré ńgbà náà lọ́hùn? Lára àwọn eré tẹ́ ẹ ti jọ ṣe rí, ọ̀yà ẹ láǹfààní àti gbé wa débẹ̀ lálẹ́ òní. Ẹ láǹfààní àti jẹ́ ká jọ mọ àwọn tẹ́ ẹ ti ṣe rí ńgbà tẹ́ ẹ kéré. Lórí ètò yìí náà la ti ń pàbí ìyàbẹ̀dùn rẹ̀. Àmì mi mú yín rántí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ṣeé ṣe tó jẹ́ pé yóò máa mú yín rántí náà ni. Ta ló wà nínú ọgbà náà o?
Ọmọ kékeré kan ní, ẹ̀ka lẹ́ o.
Kí ni í ṣe o?
Ó ṣeré ni o.
Ọ̀yá, ẹ̀ka alẹ́, ọkọ yín àti ibi tẹ́ ti ń bá mi sọ̀rọ̀.
Oyè bá jí kẹ́ẹ̀dé láti rìn.
Bàbá mi Oyè bá ń jí láti Ring Road, ẹ gbégbó rẹ̀ rí.
Ẹ tún pé ètò bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ọba mi ní tò.
Àwọn ọdún òde ni.
Ẹ ṣeun.
Kẹ́rí eré líle líle. Láyé àwọn ẹ̀rẹ́sì tẹ́mi wò dáadáa tí mo láìkì ayé Mighty Go àti Mascara.
Ó ti pẹ́.
Tẹ́wá rántí Mighty Go, òun tiẹ̀ á gbé blọọkì sórí. Wọ́n á máa fọ́, wọ́n á kàn fẹ́ á máa fọ́ blọọkì lórí ẹ̀ ni. Èmi náà bá fẹ́ dán wò. Pé ká gbé blọọkì rò mí. Pé ká bá fa máa fọ́ gbogbo ojú mi ló bó fún blọọkì.
Àlérè gélé wa pọ̀ ńgbà kéré.
Bàbá tó ń ta àárín àgbá àárín, àwọn á fi àárín yẹn gbolẹ̀ gbolẹ̀, ó ti máa gbóná. Mo kàn fi mára
Ẹ fi mára yín lẹ́ẹ̀kẹ́ pò.
Ojú eré líle líle.
Ọlọ́run, ẹ rántí jókẹ́ jókẹ́?
Jókẹ́ jókẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ rántí àbí?
Dáadáa.
Àwọn kinní èso rẹ̀ ohun tí máa ń dán báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé àwọn máa fi ń sọsẹ́ fúnra wa.
Dáadáa. Yẹn ní a tún máa ṣe kinní kan náà sọ̀kò pẹ́yẹ. A máa ti ìgbálẹ̀ bọ kinní yẹn, èso kan báyìí ni. Wọ́n bá ti ìgbálẹ̀ kí báyìí, bí mo ṣe lẹ̀ mọ́ ọ̀rẹ́ mi kan nìyẹn. Ó bá jìjà, ó dìjà.
Kò ní dìjà kínni, kò ní dìjà kínni.
Sọ̀kò pẹ́yẹ.
Kò ní bàjẹ́. Ẹ ṣeun bàbá mi, ẹja pẹ́lú mi náà láàyè, ẹja máa bí tòbọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Àgbà wàá búra ń bèwé òṣìọ́rí. Ta ló wà náà gbà náà o?
Ó kékeré kan ni o.
Kí ni í ṣe o?
Ó ń ṣeré náà ni.
Tọ́ nínú òṣùpá, ẹ̀ka alẹ́ o.
Ẹ̀ka lẹ́sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá mi sọ̀rọ̀.
Arábìnrin Àlàbí ló ń sọ̀rọ̀.
Ọyẹ ìbá ń dá sí i látọ̀dọ̀ ọ̀nà àpáta.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà.
Ṣé ẹ rí kíní kan tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni pé mò ń gbádùn gbogbo tó yìí nìyẹn o.
Ẹ̀ ń gbádùn rẹ̀.
Sọ pé mò ń gbádùn ẹ̀ gan. Ibi tẹ́ sá pé ẹ lọ ṣe kinní kan pé ẹ sá pamọ́ pé ẹ̀ ń pé ẹ̀ ké síta. Wọ́n wá ń béèrè pé àjàlá ńkọ́, àjàlá ńkọ́.
Eré inú òjò ni tí mo ti lọ rèé ṣubú.
Ibi tí ẹ sábà wọ́n sí yẹn ńgbà tí mo máa rí yẹn ń tọ́jú fún yẹn bẹ̀rẹ̀ sí ìsọ olùfẹ́ gbọ́.
Ẹ tún fẹ́ kí n ẹ fẹ́ kí n fẹ̀dí mi ta.
Tó bá rí sí wọn ní tẹ̀kẹ̀ sí ìjọba yìí pé kí ló ṣiṣẹ́ tó fi ń gbin tó ń ṣe ibi tó wà yìí.
Kí lẹ̀yin rò pé yóò ṣẹlẹ̀ láàrin òǹgbà wọn tí wọ́n rí mi?
Ẹ mo fẹ́ mọ tó ṣẹlẹ̀ tó ṣe fún yín, mo fẹ́ mọ̀.
Ẹ ọ̀ya ọ̀dà wọn sọ fún yín bó lẹ̀yin ti lògbé ewé yín. Bó lẹ̀yin ti lògbé ewé yín.
Ìgbéwé tèmi, gbogbo tẹ̀sán máa ń táwọn ẹ̀ máa ń ṣe lóòótọ́ o. Ọ̀dọ́ bí ẹ̀bá tèmi tó jà ní àdẹ̀kí ń bọ́ síta.
Ológun ni wọ́n.
Rárá.
Ẹ
Láti burú gan. So jáde ló máa báwọn ṣe máa ń ṣe dọ́jì fáyà. Ó ti pa ẹ́, ó ti pa mí. Ó ti pa ẹ́, ó ti pa mí.
Ara tá à ní gbà fúnra wa, ọ̀ya ìwọ náà kúnnù àwọn mo ti pọ̀ kú kú kú.
Ó ti pa mí, ó ti pa mí jáde, ó ti pa mí. Ṣé ẹni tó máa pa máa ń sọ̀rọ̀ yìí?
Àbí o, kò ní bàjẹ́. Ẹ ṣeun, ọ̀dà ń fulẹ̀ tán náà. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ sọ pé mo sọ ohun tí mo ṣe fún yẹn, mo fẹ́ mọ̀ o.
Ọ̀dà kò burú, kò burú.
Ọjà àṣà ẹ pé ètò.
Ẹ ṣeun gan. Ìyá ìfẹ́ mọ irú dán tíyà mi fi mí dá lọ́jọ́ náà lọ́hùn. Màmá mi, bí ìyá mi ti rí mi níbi tí mo ti ń wu, wọ́n ní kí ló mú mi. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́n rí báyìí lọ́ọ̀kan, bẹ́ẹ̀ ni mò ń gbọ́n rí báyìí lọ́ọ̀kan. Lójijì tí wọ́n rà ń gbá tí wọ́n sún mọ́ mi, wọ́n kọ́ fà mí gòkè báyìí. Wọ́n kàn rí pé mò ń tẹ̀ yẹ́ńkẹ́ báyìí ni mò ń tẹ̀ yẹ́ńkẹ́. Ẹ gẹ́ẹ̀tì kinní ọ̀hún, kí lẹ rò báwọn ìyá wa máa ń ṣe? Ní wọ́n ti tí àwọn àbàrà nu, ìkòsà ìkòsà ìgbàgbà ìgbò. Yéè, ọwọ́ tí mo ẹnu tí mo dọwọ́ bò tẹ́lẹ̀, tí mò ń wu, tí mò ń wu, tí n fẹ́ kí òkè, mo wá fẹ́ kan kí òkè dáadáa. Wọ́n wọ́ ń wọlé, àmọ́ ti kọ́kọ́ dá sèríà fún mi. Nígbà wọ́n wọ́ ń wọlé abiyamọ, Ọlọ́run bá ń fọ̀run kẹ́yà mi, ẹ bá mú yẹ̀pẹ̀ búkú lójú wọn.
Kò ní sí lórí wa bàbá dàtú.
Wọ́n lọ rèé bá mi, wọ́n ṣètọ́jú mi. Tí n bá ti ké lákéjù níbi tí wọ́n ti ń bá mi fi àwọn àbólíkì, àwọn òrí nǹkan kan gbogbo ẹ̀ tí wọ́n fi ń bá mi ra gbogbo ibi tí ó ti ń dùn mí, tí mo ti ń ṣe yé itan mi o, ẹsẹ̀ mi o, tí wọ́n bá mi bà, tí wọ́n fi omi bí n bá ti ké lákéjù tí ń já wọn gbọ́rọ̀ báyìí. Wọ́n kàn kí aṣọ, bóyá aṣọ omi ni àbí aṣọ tí wọ́n gbé òkúta lé tó gbóná, wọ́n kàn rí bọ̀ lẹ́nu báyìí. Ègbẹ́nu ẹ sọ̀hún, ẹnìkan ránṣẹ́ ọmọ èké. Ọlọ́run ọba mi Èdùmàrè yóò kúkú ṣàánú wa. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Ọ̀kan sílé mú.
Ọjọ́ 8 lálàǹfààní àtijọ́ pàdé pọ̀ lórí ètò yìí. Ẹ já rí i dájú pé ẹ mí sí ẹ, kẹ́ẹ̀sì rí i dájú pé ẹ̀yin gangan ẹ má wọn ọmọ yín, ẹ ní káwọn náà wá tẹ̀bàtì. Ẹ mọ̀ pé wọn ò réré ṣe mọ́. Ẹ worú ìyá mi nísìnyí, wọn láwọn torí pé bàbá wọn jólógun, wọn ra gbàdí wọn ká pé wọn ẹ má ṣeré jáde. Bóyá nù ilé fẹ́ǹsì níyà mi ń gbé dàgbà, àbí wọn gbénú báràkì. Kódà bí àwa tá a gbàgbó lé tó jẹ́ pé a máa ń jẹun dójúlé dójúlé ni. A lọ rèé sùn síbi tó bá wù wá. Bá a bá ti jẹun àárọ̀ tán lé wa, ó lè jẹ́ pé ilé ibòmíì láti lọ rèé jẹun ọ̀sán. A wà máa wọlé bọ̀ lálẹ́ tó òkun ti kùn dáadáa. Wọ́n ti ń wá wa o, ìyá wa ti kan ró wa nú. A wà máa pẹ́ kọ̀kọ́ àti wọlé, ẹ̀rù ọmọ bà wá ní mo bá a ṣe fẹ́ wọlé. Ní ẹ bá wá ń ṣàròyé, wọn ọmọ tí ìrájà la, wọn ò tí ì rí Káyọ̀dé. Bí n bá sì mọ́ ọmọ bọ́wọ́ mi bá sì tẹ́ ẹ, bàbá Káyọ̀dé ṣe ń gbọ́, ṣe mọ̀ pé mò ń fẹjọ́ ọmọ yẹn.
Kò tí ì wọlé látòórọ̀, èmi ò mọ ibi tó ṣeré lọ, àmọ́ bọ́yọ́ wà lọ́dọ̀ àwọn Abọ́ládé ni. Kankan mo ti lọ rèé wò ó, ìrìn rí lọ́dọ̀ àwọn Abíọ́dún. Wọ́n ní òsí lọ́dọ̀ àwọn kó ti kú ò, ibi tó bá ṣeré lọ yọ̀ ọ́ sọ fún mi. Bẹ́ẹ̀ la sì ń gbọ́ gbogbo táwọn ìyá wa ń wí o níbi tá a lẹ̀ sí. Ẹ̀ẹ̀kan náà fẹ́ bá wa ń taná kí àdúgbò bẹ́ẹ̀ nìkan bá wá rí wa, "Ah, ebo náà rèé lólùgọ́ sẹ́gbẹ̀ẹ́ kìíní máa wọlé bọ̀ jẹ́." Màmá mi ọ̀nà mi, màmá mi ọ̀nà mi, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n. Ọmọ gbọ́ ọ̀dà wọn ò ní nà ọmọ sáà máa wọlé bọ̀ olórí rí ọmọ. Àbá wa wọlé bóyá ibi tí ń pa wá bọ̀ báwọn. Ká lọ rèé gbóúnjẹ rẹ o, ẹ bọ́ọ̀dì oúnjẹ lẹ́ẹ̀mọ jẹun hànrànhànràn ọmọ èké. Màmá mi wọ́n jẹ sí i nígbà bá wa jẹ tá a jẹ sórí bíi tèdè. Bẹ́ẹ̀ ni wọ́n fi wá lára balẹ̀, á ti lọ rèé fẹ̀gbẹ́ lélẹ̀, á lọ rèé sùn. Ojú oorun lẹ́ẹ̀tì máa gbọ́ fàì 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 níbi tẹ́nìkan kò ti ní gbà wálẹ̀. Á wàá pariwo wa, á fi jí àwọn tó ti sùn. Ọmọ gbọ́ ìyá kìíní ẹ̀ bá ń filẹ̀ ṣàánú rẹ̀ ìyáwù.
Ọ̀rọ̀ tẹ̀sẹ̀ lódò tí ó bá ṣàkàn ajá.
Bẹ́ẹ̀ fẹ́ sá jáde, wọ́n rà gàdí ẹnu ọ̀nà báyìí ni tí wọn ò ní jẹ́ ẹ kò síbi ẹ fẹ́ sá lọ.
Kò bá lájìbọn.
Ọjọ́ ti lọ, ọjọ́ 8 ni ẹjẹ́ láǹfààní àtijọ́ pàdé àwọn ọkùnrin. Ẹ́ńjìn tí ń ṣiṣẹ́ ò gbọ́dọ̀ nọ́ọ̀kì.
Bàbá tó
Ẹjá gbìyànjú ká tọ́jú ara wa dáadáa. Ẹ jẹun tó dáa sẹ́mi ara yín.
Ẹ jọ̀wọ́ gbogbo.
Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ owó yín o. Ẹ gbìyànjú àti jẹun tó dáa tó dáa sẹ́mi ara yín. Ìní ẹ má tọ́jú ilé o. Ẹ tọ́jú ilé, ẹ tọ́jú àwọn ọmọ, ẹ tọ́jú ìyàwó. Ẹ jẹun tó dáa sẹ́mi ara tiyín náà. Ayé yìí láti náwó, àní ná lọ́hùn-ún.
Olùṣègùn wá wò Jímọ̀.
Ẹ gbìyànjú àti lọ rèé sí mọ́ sí àwọn àyẹ̀wò ara yín tó pé pérépéré.
Ní náírà làwọn máa tán.
Àní fọjọ́ lọ́jọ́ lọ láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Èmi ń ti yín tòótọ́.
Tàbí ilé.
A ní ntọ́lọ́hún ò ní.
₦1 ló wá.
Èmi lóbìn, Ọlọ́run ọba mi ò ní. Èmi á máa jẹun, èmi á dùbúlẹ̀ bómi jà.
Ọ̀rọ̀ ikọ̀.
Ọmọ ayé mi ọ̀dà rèé, àwa ìsépè ìran tiwa. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògógbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà. Àìsá yín rèé jagunjọ bí ọmọ alákàtà kó ẹrẹ sọ̀ńkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́gbọ̀gùn ọmọ ajílétí wájú ẹ̀kẹ́ lógun. Ọmọ ọlọ́run gbẹ́kùn ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tóbi ńlọmọ. Ẹ̀yin tẹ́ ẹ dààmú ń gbòòrò ayé lẹ́ ń pè ní àròyé ọba.